Efe lálá.
Ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Uwo yẹn ìyé gbóná yàjó yàjó dé tún feku lálá.
Bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ káàbọ̀ sínú ilé agbára. Àtúntìdé láàárọ̀ tòní láti máa fi tọ́ yín létí àwọn kókókó tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Ìwé ìròyìn méjì lèmi kó wá sọ́dọ̀, ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Tribune ló ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni.
Ó kọ ẹ̀kẹ́.
Ọ̀dẹ́dọ̀gbọ̀n Ìsáyà ló kọ tí mò ń jẹ́.
Mo fò tí ń jẹ́ báyìí. Ó kọ́ tèmi oṣù Olúwa ṣeun lè jàlédè kùn èmi ìwé yìí ó tẹ̀lé mi wá nù ní Punch yìí bẹ̀, Vanguard yìí bẹ̀.
Sórí iléeṣẹ́ ibú àti ẹ̀ máa ṣe sìmẹ́ǹtì, wọ́n mọ̀ láwọn ti gbáradì láti máa ṣe ìpèsè oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti jẹ́ kí ebi ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́ tí ń bẹ lórílẹ̀‐èdè yìí kóró odò lọ mú mi.
Lérò bí òun dédé bó ṣe ní agogo ní orílẹ̀-èdè Nàìjíríà, Adeleke, ìyẹn gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mọ̀ ti tó, ó mọ̀ ti mú, ó mọ̀ ti jókòó, ó mọ̀ ti mú wé àti bí ó ti mú dání o. Lérò bí àwọn òṣìṣẹ́ bá ṣe àṣekà wá sí iléeṣẹ́ náà, ṣe àṣekà wá sí ibùṣẹ́ o, àti mú àti jọjọ́ kan àti tó.
Sórí àwọn àgbẹ̀ nípínlẹ̀ Gombe, wọ́n mọ̀ ní kán fún àwọn ní owó káwọn ò lè fi dá oko lọ́pọ̀ yanturu. Àwọn àgbẹ̀ tí ń bẹ nípínlẹ̀ Gombe, àwọn náà fọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Àwọn àjọ kan ìyẹ̀rọ̀gbọ̀kúnlé ìjọba, àwọn ni mo ti ṣe ètò àyẹ̀wò ọ̀fẹ́ dẹ̀ ṣẹ́kọ̀ àwọn opó ìyòyàn ṣe 500 àti àwọn òun ẹ̀.
Sórí ẹni tó jẹ́ ọ̀gá àgbà olùdarí fún àwọn tó ń sìn róòlù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọmọ ti béèrè, ó ní kí àwọn tó jẹ́ ẹni tó wá sìn róòlù lórílẹ̀‐èdè yìí kan máa ná iṣẹ́ ọwọ́ kan.
Ìjọba àpapọ̀ yìí o àti ẹ̀gbọ́n mi kan ẹ o, àmọ́ títí obìnrin à ń fi bẹ́ẹ̀ yìí o, à ń fi lérò bí òjò yìí hàn ròdò rí òkè yìí, ẹ̀yìn tó bá lè mú tó bá lè bẹ̀ tó bẹ̀ sí rò álẹ̀, à ń fi àmọ́ títò à ń fi òjò lọ́jọ́ mẹ́rin ìyá rọ̀ yìí àmọ́ léde náà ti on the 24 sí 28, à ń fi ẹ òjò yá rọ̀ yìí o, ẹ̀yà mú àpá àwọn òpínlẹ̀ 16 àpá wọn náà o.
Sórí ẹni tá a mọ̀ sí Bobrisky Idris Okuneye, ọmọ ní owó tán lòun fún àwọn àjọ EFCC yàn 150 million, ọmọ ní rárá, ọmọ lòun ò fún wọn lówó kankan. Àlàyé bẹ́ẹ̀ bí tẹ́gbọ́ tó bá yá.
Ẹ̀yìn àǹtí àti bọ̀dá Bobrisky.
Bọ̀dá àǹtí.
Bọ̀dá àǹtí Bobrisky.
Bọ̀dá Risky.
Àǹtí Risky.
Àǹtí Risky.
Méjèèjì ń jẹ́ pò yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn àjọ bóà àmọ̀ ti ṣe kí n á ti mú owó tùlùtùlù, àmọ́ ti gbé álẹ̀ o, mú àwọn yìí omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù dóyà pẹ̀tẹ́sì dóyà gegele ní ìpínlẹ̀ Borno tó ṣe wọ́n ní ọ̀ṣẹ́ àti gbé ₦2 billion àgbẹ̀kọ̀ wọn.
Sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ sọ́bìrì tí mo fẹnu bà lánàá, ó ṣeé ṣe kọjá pé owó tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń ná ìní ọmọ tó bí owó tó tó ₦236 billion lóṣooṣù, èyí ohun tí wọ́n fi máa kó epo wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun lòún fi sọ lánàá pé kán dá dúró, kán mọ̀ yọ sọ́bsidì mọ́. Dangote ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀.
Ìdìbò tí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Imo, ẹgbẹ́ ìṣèlú SDP, ẹgbẹ́ ìṣèlú lẹ́sìn èèyàn yìí o, àmọ́ ti fọ ẹ rárá o, ẹ̀yìn ẹgbà òun yìí èsì ìdìbò wọn yàn múlẹ̀dẹ̀ ẹ̀yìn ẹgbà wọn dì fi kí ẹ̀yìn á gbé wọn á mú ṣe ti òfin o.
Mínísítà kan ló sọ̀rọ̀ lédè yìí, ó ní sẹ́ẹ̀rì kò sẹ́ni kan tí ó pàdánù iṣẹ́ rẹ̀ o, èyàn ní àwọn ibùdókọ̀ ọkọ̀ ojú òfurufú ní àwọn ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn ọ̀dọ́mọ kékeré kan mọ èyí ò rí pé fi àti mú wọn o, rí pé fi àwọn wọ̀nyí àná ẹgbẹ́ yìí hàn mú dẹ́n kójọ dẹ́n ṣiṣẹ́ bí o, àì fi ìkànnú ẹ̀ láì gan ẹ̀yẹ́ ti jù bí ọ̀sẹ̀ 2 bẹ́ẹ̀ yìí ń ṣẹ̀kú o, ẹ̀ǹgà o lójú ẹ̀ ṣe kí ìdánwò tún bọ̀ o, ló tún padà lọ sí ẹ̀ǹgà ó lápadà gbà kọ́kọ́ ẹ̀ padà.
Sórí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ní owó tó tó bíi ₦2.7 billion ńlá wọ́n ti rí o, tó jẹ́ owó ìfipamọ́ kan tí wọ́n sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìyọ̀n láìpẹ́ láì jìnnà.
Àwọn díẹ́bà ìyẹ́gùn kóró pé àmọ́ ti ṣe mẹ́ọ́nú hàn ní Ògùn o, lérò bí ẹ ti ṣe gbé ogólégó tíkẹ́ẹ̀tì yìí yẹn rà tètè ẹ ó ti pọ̀ jù o.
Ó ti pọ̀ jù, kí á ní wọ́n ó ṣèṣì.
Àti àmọ́ sì mọ́ ẹ̀rùn náà.
Ọ̀dà sórí pẹ̀lú ọ̀rọ̀ tí Queen sọ lẹ́ẹ̀kan, látàrí bí ọ̀rọ̀ òjò ti wà ní ìpínlẹ̀ Benin, wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀, wọ́n ti ń pín nǹkan fún àwọn èèyàn. Àjọ NAFDAC gan, àwọn gan ti sọ̀rọ̀ jáde wípé owó tí ó tó bíi ₦5 billion ni làwọn ti ná lórí oògùn tí wọ́n pín fún àwọn èèyàn ọ̀hún tó fara kásẹ̀ ṣẹlẹ̀ aburú tó ṣẹ̀ nípínlẹ̀ ọ̀hún.
Àwọn ọlọ́pàá mẹ́wọ́n ti dà lóògbé yóò dín àwọn 11 dá ti mú un dá máa pa yánnayànna ní Kánò.
Kí Ọlọ́run sọ wọn. Ọ̀nà márùn-ún rèé téèyàn lè fi gbà láti máa ní ìlera pípé, èyí ohun tó bá fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti fi léde o.
Àwọn ọ̀nì ṣe lórí agbésùmọ̀mí ìyẹn Sunny Black àti àmọ́ ẹ̀ òní àmọ́ ológun àti àwọn fìjìláńtẹ́ dẹ̀ mọ̀ ti pa yìí ní Zamfara.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí. Ọ̀kan tó jẹ́ ọmọ olórin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Banky W, lòun àti ẹbí rẹ̀ ti kúrò lórílẹ̀‐èdè yìí o. Wọ́n ti gba òkè òkun lọ, wọ́n fẹ́ lọ́ mọ́ gbé bẹ̀ ni. Mo tiẹ̀ ní ó dúró kọjá jọ lọ, ṣùgbọ́n mọ́ ọ lọ ná, èmi ọ̀wà bọ̀.
Iyọ̀.
Iyọ̀. Iyọ̀, bẹ́ẹ̀ ni, iyọ̀.
Ní èrò ọ̀fọ̀ omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù yìí, Jaiz Bank àmọ́ ti ṣe kín àti Binani àti Ahmadu Bello Foundation àmọ́ ti mú àti gbé owó àti gbé kò àwọn ènìyàn yìí à ń díjọ́ pé fi à ń máa pa o ní omíyàlí àgbáyà ṣọ́ọ̀bù àwọn yìí ń sọ wọ́n dà ọ̀ní èní lólórí àti gbé 100 million alẹ́ kò wọ́n.
Sórí ẹ̀ tá a mọ̀ sí El-Rufai ni wọ́n mọ̀ ti gbé ní ẹjọ́ wọn lówó kan tó tó bíi ₦2.3 billion ẹni ní kàtà ká mọ́ lápò, wọ́n ti gbà á wá sí ilé ẹjọ́. Tó ìyẹ̀ àwọn yìí ni àwọn kókó ìròyìn tá a ní lọ́dọ̀ wa láàárọ̀ tòní, ṣùgbọ́n ká tó máa kà á fún yín ní fẹ́rẹ́ńjógé, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó ọjà láti inú ilé agbára ká tó máa mú àwọn ìròyìn ọ̀hún fún wa ní fẹ́rẹ́ńjógé fún yín. Ẹ fún wa ní ìpolówó ọjà láti inú ilé agbára.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín. Adijos ní ẹ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o. Ọ́fíìsì wọn rèé: Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepite1electrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹ káàbọ̀ padà láti inú ilé agbára. Àgbọ̀ mọ́mọ́ ìpolówó ọjà fún yín gbà tí gbowó sáwàhálà ní ìpolówó ọjà ni.
Ẹ̀nà gbèsè àgbọ́dọ̀ polówó ẹ̀.
Lọ́rùn gbèsè bẹ́ẹ̀ ni. Tó ẹ̀já bẹ̀rẹ̀ láti máa múròyìn àwọn afún yín ní fẹ́rẹ́ńjógé pẹ̀lú bí mo ti ka ọ̀rọ̀ El-Rufai lẹ́ẹ̀kan. Sẹ́ẹ̀rì ẹni tá a mọ̀ sí El-Rufai tó ti gbà kárí jẹ́ gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ni wọ́n ti gbé èèyàn gómìnà Nasiru El-Rufai, òun náà ti gbé lọ ilé ẹjọ́ látàrí bá ti ní wọ́n ká àwọn owó kan mọ́ lápò, èyí owó tí ń lọ bíi ₦2.5 billion, tí wọ́n sì ní kó máa bọ̀ wálé ẹjọ́ kó wá sọ bí owó ọ̀hún ti lọ. Àwọn àgbààgbà ọ̀jẹ̀ náà gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé ẹjọ́ ìyẹn High Court tó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, níbi tó ti ní kí El-Rufai kó wá sọ bí owó ọ̀hún ti jẹ́. Ìyẹn ní ọdún 2019 ni wọ́n ní akọ́wọ́ ọmọ lápò wọn wà ní nígbà tí wọ́n mú ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé ẹjọ́. Ẹni tó jẹ́ alága ní ilé ẹjọ́ ọ̀hún, ìyẹn adarí alága àwọn àjọ kan, Adara Development Association, ADA, òun náà wà lára àwọn tó jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde ní ilé ẹjọ́. Wọ́n ní owó ọ̀hún ní lọ bíi ₦2.3 billion, owó àwọn tó bàjẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún tán ni wọ́n tún ṣe. Wọ́n ní ṣùgbọ́n wọn ò tún owó ọ̀hún ṣe o. Wọ́n ní wọ́n á ka owó ọ̀hún mọ́ El-Rufai, wọ́n ka mọ́ lápò, wọ́n sì ti gbé e lọ ilé ẹjọ́ pé kó wá bọ̀ kó wá sọ bí owó ọ̀hún bó ti jẹ́ gan. Wọ́n ní ṣe bí owó ọ̀hún ló jẹ́ pé nígbà tí ẹni tá a mọ̀ sí Justice Hawa Buhari nígbà tó ń gbé ọ̀rọ̀ ọ̀hún jáde, ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n mú wá sí ilé ẹjọ́, òun ní ni wọ́n ní àwọn owó ọ̀hún ló ní ohun tí wọ́n fẹ́ fi ṣe o, tó jẹ́ pé ẹ̀ka márùn-ún sí méje ni wọ́n fẹ́ lo owó ọ̀hún fún ìgbé ayé tó rọrùn fún àwọn ará àgbẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n wọn ò lówó ọ̀hún fún un tó tọ́. Bóyá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ kẹgbà ẹ̀kúnrẹ́rẹ́ ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa Vanguard tó jáde láàárọ̀ tòní, kẹ̀ka kẹgbà ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀.
Lérò bí wọ́n dédé bó ṣe ní gógó ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀gí Adeleke mọ́ yìí ó mọ̀ títò ó fi bẹ́ẹ̀ yìí o ó fi Ọ̀rẹ́ ẹ̀gbọ́n tèmi yè, mọ̀lẹ́bí mi yè.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ tèmi ni.
Òní bá ti ṣe mọ̀lẹ́bí tèmi, òun iṣẹ́ ọ̀rẹ́ tẹ̀ ẹ́, Ọlọ́run ṣàánú ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gí Adeleke mọ́ yìí ó fi dédé wọn yé ṣiṣẹ́ ní Ọ̀ṣun o, ẹ̀hún sì gbé gègé sí o fi ìyìn àìjọ ojújókòó fi à ìhun fi ṣe kí ìhun ká inú wọn ó wà bẹ̀ sí mú léde o. Àsìkò yìí hàn mú dàhàn kàwá ibùṣẹ́. Gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ẹ̀gí Adémọ́lá Adeleke, ní àná Tuesday, ọjọ́ Ṣẹ́gun, onígbọ̀n tí múlédè ó fi ìhun ti mú àdínkù, ìhun ti mú kú o àwọn yìí pé fi àwọn ìwà ká ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà o òbẹ́ ṣe wá ní àti Monday fò ẹ̀hẹ́n ó wà dáhùn ó wà fi bẹ́ẹ̀ yìí o, ìhun ti mú gègé bẹ́ẹ̀ yìí o. Ilé bí wọ́n lè dèdè bó ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà ìyá gàgà oyè yìí ẹ̀ mú dẹ́ ẹ̀ ná dẹ́ bẹ́ẹ̀ mú dẹ́ fi ẹ wọkọ̀ àbí wọ́n repo sínú ọkọ̀ ẹ oyè yìí olúkálùkù dé ná lérò fi ẹ̀ mú ẹ̀ rìn náà síbọ̀ kan ẹ̀ wọkọ̀ náà síbọ̀ kan lọ síbọ̀ kan ihò ní agbá ó wà fi bẹ́ẹ̀ yìí o. Gómìnà náà ó wà mílẹ̀dẹ̀ ó fi ìhun ṣe kí ọjọ́ yìí hàn ká Wá ibùṣẹ́ ó wà mú ó wà múlẹ̀dẹ̀ o iye ṣe déédéé gbà ó ní àyà ká wá sí ibùṣẹ́ bẹ́ẹ̀ yìí o. Ó wà fọ yìí o ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday nbí yìí ọ̀nẹ́ yóò wá gbẹ̀hùn gómìnà nìdógbòtò Ọláwálé Rasheed wá fi ìyẹ̀gì Adeleke o yìí onímọ̀ fọ̀ ọ̀fọ̀ yìí o ìní igi yìí wákàtí tó fi dédé àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun o fọ̀fi wọ́n mọ yí olúkálùkù ń yí ojú olúkálùkù dé rí ìyẹn ṣẹ́gẹ̀ yẹn yìí o lérò wọ̀ fi bóde dèdè bó ṣe ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà tó yìí ẹ̀gì Adeleke wa fọ̀ ó fi bẹ́ẹ̀ yìí o ìsákúlà ìhun ti ṣe o ó fi ìyí tó fi kíyìn ní èdè àwọn ìwákà ṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà ó fi ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba èyí o ní ìpínlẹ̀ náà ó wà mílẹ̀dẹ̀ ó fi ìwọ̀n ti mú un yéé ṣe dídì gbà ó ní àkàmúdà ká wá sí ibùṣẹ́ yìí o. Ó wàá fi ṣòwò rí àwọn òṣìṣẹ́ ìjọba ìyórí level 1 sí level 10 ó fi yàn ká wá ní ẹ̀ẹ̀mẹ́ta ní àárín ọ̀sẹ̀. Ó wàá fi ṣòwò àtúrí àwọn ìyórí level 2 ó dán fún 17 ó fi hàn ká wá ní ọjọ́ 4 náà ọ̀sẹ̀. Ó fọ yìí o ó fi tó fi kí n ó fi ṣe yìí olúkálùkù dé ṣe lòóró bóyá ló fẹ́mi bẹ́ẹ̀ yìí mi ẹ̀ dí mo ní ọkọ̀ ẹ̀ bẹ́ẹ̀ dí mo páàkì ọkọ̀ tèmi dí mo páàkì ẹ̀ ọyọ owó yìí mi múrèpọ̀ sí ọkọ̀ òun lọ́hìn àwọn ẹ̀dẹ̀ tún náà kọ̀ ó fi dandan àṣà àtúwọ́kọ̀ onóye yìí ẹ̀ san ó fi nífẹ̀ẹ́ do tún ní a kò wọ́n ju yìí orílẹ̀-èdè Nàìjíríà dé tí mójú wọn rí ṣégè ju ìyẹn lọ. Ó wà fọ yìí o ó fi bẹ́ẹ̀ ó fi ìhìn àwọn yóò wá ṣe fi àárí ẹ̀hún ṣẹ́ o bí ṣe àwọn yẹrí sí àwọn lètò ìlera àwọn lètò ààbò ẹ̀ o. Ó wà tó yìí ó fi àwọn wọ̀nyí tún wọn o ìyẹn àwọn lágan ìyẹn àwọn tún jẹ àǹfààní nínú ẹ o. Ọwọ́ àfi bí yìí ń gbé tí wọ́n wọ́kẹ̀ ìyẹn ọ̀tọ̀ èyí o. Ó mọ̀ tó ẹ̀gẹ́ Adeleke ó tó o tó bá wà fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nìkan lọ sínú ìròyìn jáde náà níbẹ̀ wò tí a rí un.
Wọ́n ti fi ọ̀nà márùn-ún léde ò téèyàn ti lè lu ọ̀rọ̀ rẹ̀ nígbà tó bá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba tán ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Bí Olúfẹ́mi bẹ́ẹ̀ bá mẹ́yìn títàn.
Bẹ́ẹ̀ni, wọ́n ní bóyá ẹ ti fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìgbé ayé tẹ̀ wá ń gbé kò tẹ́ yín lọ́rùn, bóyá ìgbé ayé tó wù yín kẹ́ ẹ máa gbé lẹ́yìn ìfẹ̀yìntì kọ́ lẹ̀ ń gbé. Wọ́n ní àwọn àpẹẹrẹ téèyàn lè máa rí lẹ́yìn ìgbà tó bá fẹ̀yìntì, wọ́n ti wá fi ẹ̀ka márùn-ún léde ìyún àwọn ohun tí èèyàn lè máa ra wọlé lẹ́yìn ìgbà tó bá fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdáhùn àwọn èèyàn wá ni pé ọ̀nà wo gan lèèyàn lè gbà láti lè rí i pé lẹ́yìn ìgbà tó fẹ̀yìntì àwọn tó kójọ ó rí wọn lò bó ti tọ́ àti bó ti yẹ, ìyún lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ tó fẹ̀yìntì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá fi ẹ̀ka márùn-ún wọ́n ti fi léde o. Wọ́n ẹ̀ka àkọ́kọ́ ni pé wọ́n ní kéèyàn wo iṣẹ́ tí ó máa ṣe ní tí ó jẹ́ iṣẹ́ ẹ̀ẹ̀kan ọ̀kan, iṣẹ́ ìlàrè part time, tí ó jẹ́ iṣẹ́ ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, iṣẹ́ ìlàrè nu o. Wọ́n ní lẹ́yìn tẹ́ bá fẹ̀yìntì tán, wọ́n ní àwọn iṣẹ́ lọ́kọ̀ọ̀kan ìjèjì lèèyàn lè dáwọ́lé tó máa jẹ́ bíi part time, iṣẹ́ tó yẹ pé tẹ́ ẹ bá lọ lónìí ẹ̀ ní lọ lọ́la. Wọ́n ní torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ọdún 25 èèyàn 35 years ni wọ́n fi ń ṣe iṣẹ́ ìjọba. Wọn lẹ́yìn ìgbà tán bá sì fẹ̀yìntì tán kò ní sí nǹkan kan tí wọ́n máa ra wọlé mọ́. Wọ́n lèyí tó sì jẹ́ pé ó mọ̀ ń fà á kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó rẹ̀wẹ̀sì nígbà tán bá parí iṣẹ́ ìjọba tán. Wọ́n ní sẹ́ẹ̀ tún wá rí wọ́n ní káwọn èèyàn tó wá wo owó tán gbà wọlé àti owó tán tó lè máa rí lẹ́yìn ìgbà tán bá fẹ̀yìntì tán. Wọ́n ní sẹ́ẹ̀ rí àwọn owó tẹ́ bá ń gbà wọlé hàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́kú lè máa fi ṣe, èyí tó jẹ́ pé yóò tó jẹ́ àwọn okòòwò fún yín, business set of a venture into another business, business ventures. Wọ́n ní àwọn owó ọ̀hún lẹ wá lè lò èyí láti máa fi wá nǹkan tẹ́ ẹ máa rà, èyí tẹ́ ẹ máa tà tí ó tó jẹ́ pé owó ń wọlé fún yín lẹ́yìn ìgbà tí ẹ fẹ̀yìntì tán. Wọ́n ní torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tẹ́ bá ti pé ọmọ 80 ọdún, wọ́n ní kó bá tiẹ̀ jẹ́ ọkùnrin, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n á rẹ̀wẹ̀sì àti ṣiṣẹ́ máa ń di wàhálà fún ẹlòmíì. Wọ́n ní ẹ̀já wò ó, wọ́n ní dáadáa tí èèyàn bá jẹ́ ọmọ 80 ọdún, èèyàn 70 years, wọ́n ní tó bá ti fẹ̀yìntì wọ́n ní á ti rẹ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì tún máa ní eegun lẹ́yìn ìgbà tó fẹ̀yìntì tán. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé wọ́n ní kéèyàn ó wo iye ìnáwó tó ń ná, manage your expenses lẹ́yìn ìgbà tẹ́ bá fi ẹ̀yìn tì. Wọ́n ní ọ̀nà tẹ́ bá ń gbà tẹ́ bá fi náwó nígbà tẹ́ wà lẹ́nu iṣẹ́, wọ́n ní tẹ́ bá ti fẹ̀yìntì tán pé irú owó bẹ́ẹ̀ ẹ̀ ní lè máa ná mọ́, wípé torí ó máa nira láti lè máa rí irú owó bẹ́ẹ̀ gbà wọlé. Ẹlẹ́ẹ̀kẹrin ni wípé wọ́n ní kéèyàn ó lo gbogbo àwọn ẹ̀ka mẹ́rẹ̀ẹ̀rin táwọn kà á lẹ̀ yìí. Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹrin ni pé wọ́n ní move to a smaller property. Wọ́n ní kéèyàn ó rìn súnmọ́ ibi tó jẹ́ pé ohun ìná téèyàn máa ná yóò kéré jọjọ. Wọ́n ní lẹ́yìn ìgbà téèyàn bá fẹ̀yìntì tán wípé èèyàn ní láti súnmọ́ ohun ìná tí ó kéré jọjọ tí ò ní gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ èèyàn. Wọ́n ní torí wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ló jẹ́ pé wọ́n ilé tí wọ́n ń gbé wọ́n ní wọ́n yá ni wọ́n sì ń san owó ilé gbé. Wọ́n ní tí wọ́n bá ti wá kúrò lẹ́nu iṣẹ́ ìjọba, wọ́n ní irú eléyà jẹ́ wàhálà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ pé lẹ́nu ìgbà tí wọ́n ń bẹ lẹ́nu iṣẹ́ wọn ò ní àǹfààní èyí wọn láti lè gbé ilé kalẹ̀. Wọ́n ní kàn bójú wo ohun tí wọ́n máa ṣe Nígbà tí wọ́n bá ti fẹ̀yìntì. Tẹ́ bá wá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ gba ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Níbẹ̀ yìí ọ̀fẹ́ yá gbé mi pa ó dà Imo ibẹ̀ mọ́ mọ̀gá yìí o, níbi àwọn àjọ kan, àwọn àjọ Yorùbá ìjọba, àwọn yìí ẹ̀ pé orúkọ wọn ní Tina Shahoma Charitable Foundation. Àwọn náà mọ̀ tí bẹ̀ sí ṣe ètò àyẹ̀wò ọ̀fẹ́ dẹ̀ tí mú yìí dẹ̀ ń ṣe àtìlẹ́yìn mú dédé àwọn opó, à ń fi àwọn 500 opó èyí pé fi àti dàgbà ẹ̀ ò ní ìlú Umueshi ní ìjọba ìbílẹ̀ Anara Isiala ní ìpínlẹ̀ Imo. Àní àfi àti bẹ̀ ti ṣe ètò àyẹ̀wò lẹ́ni pé fi àyẹ̀wò ọ̀fẹ́ lẹ́ni tí kí ní ti tọ́jú wọn o. Àwọn wà fọ̀ yìí o, àìfi náà sì kò yí ẹ̀ ṣe ti ètò àyẹ̀wò ọ̀fẹ́ yìí. Ẹ ò nẹ̀ àwọn amúhùndán tó yìí o, ọ̀nà ìwúwa ṣe ọ̀nà yìí ó ní àjọ náà ìyẹn Barrister Justina Chioma òun ní mọ̀ọ́mú dọ́mọ̀fọ̀ yìí ó fi ilé òbí wọn dédé bó ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ òdún dédé tó ní kókó bíi ojú ẹja. Ó wà fọ̀ yìí o, ó fi ọ̀pọ̀ nínú àwọn yẹ pé fi hàn ti dàgbà yìí tó pé fi ara wọn fi èdè yá, ṣùgbọ́n ṣáà nínú àwọn o ìhàn ní orí ọ̀fẹ́ àti lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n náà àwọn kan pé fi ẹnu orí ọ̀fẹ́ àti lọ ilé ìwòsàn tó fi kí n èsì owó. Àwọn àgbẹ̀ ètò ìlera ọ̀fẹ́ àwọn àgbẹ̀ alẹ̀ ní agbègbè bẹ̀. Àwọn afọ yìí o, à ń fi nígi yìí yẹn ṣì náà fi àwọn fẹ́ bẹ̀ sí ká ṣe ètò ìlera. À ń fi bẹ́ẹ̀ yìí o, àti ní àwọn 500 àwọn láàárẹ̀ yẹn ní àwọn opó èèyàn yìí o, yóò jẹ́ pé fi oríṣiríṣi àìsàn òun ní èṣe wọn lẹ́yìn tí tọ́jú bẹ́ẹ̀ yìí o. Ẹ wà fọ yìí o, à ń fi ṣe wá rí wọn o, ẹ̀yàn náà àwọn medical personnel àwọn yóò ṣe 16 ló pé fi àwọn ní ìrísí ọ̀fọ̀ ti àyẹ̀ ìlera ènìyàn yìí o. Ó wà fọ yìí o, ó fi àwọn kan tún ra àwọn mẹ́ọ́ àwọn ẹ̀ pé wọ́n ní surgeon. Ó wà fọ yìí o, ó fi ẹni náà yìí olúkálùkù ìyàn ti ní oríṣiríṣi àwọn yìí múde ṣe àyẹ̀wò dẹ́ndé àṣetọ́jú wọn tó fi kí dédé wọn yàn 500 yìí rí ní ibẹ̀. Ó fi olúkálùkù ìyàn àìsàn ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ò ní ṣe wọn. Ó fi ọ̀nì yòdì àmú dókítà yòdì àmú dáadáa ṣàlàyé dá wa bá ẹ léra àìsàn tẹ olúkálùkù ẹ olúkálùkù ètò ìfikín àìsàn ní oríṣiríṣi. Ó wà fọ yìí o, ó fi títí kan àwọn yèyé pé fi àádáńtọ́ àwọn mẹ́hàn yẹn rù di oògùn di àwọn 10 dáadé ṣe àwọn nọ́ọ̀sì, àwọn gánbẹ́gánbẹ́, àwọn pé fi àwọn àgbẹ̀sàǹdàkàtà kò wọ́n àkún ojú òṣùwọ̀n. Àwọn wà fọ yìí o, à ń fi ẹyẹ iṣẹ́ àwọn òpónù kan ẹyẹ àti àwọn ìyẹ́gbé ní agbègbè ní ìlú nìdí pé fi ẹ ní ọ̀nẹ́ ẹ nìyàn ọ̀nà pé fi àwọn yòókù kù díẹ̀ káàtó dẹ̀ náwó. Àmọ́ fọ yìí, à ń fi ẹni náà àjọ náà ẹ̀yìn àmọ́ tí mú wọn ti rán àwọn ọmọ ilé ẹ̀kọ́, àwọn ọmọ school, àwọn 12 ẹ̀yàn ti rán wọn o, àti gba scholarship o, àti rán wọn o pé fi ẹ̀ẹ́dẹ̀ mú dábẹ́ẹ̀ láti secondary school títí gàn fi akàwé já dáa lọ sí ilé ẹ̀kọ́ gíga. Àwọn 12 yìí àti mú ẹ̀kọ́ ọ̀fẹ́ àti kó wọn o. Ẹ̀yin wà fọ̀ yìí o, ẹ̀yẹ tìtàn bẹ́ẹ̀ o, ẹ̀yin ẹni náà àtúnṣe ẹ̀ bẹ́ẹ̀ ti kọ́ àwọn ènìyàn ní iṣẹ́ ọwọ́ o. Dábàdì tó kọ́ṣẹ́ ọwọ́ nìtàn àtúnṣe kí n àtúrò wọn nágbá o. Àfọ yìí o, ẹ̀yin àwọn ọ̀dọ́ yìí, àwọn kàwé kútùkù dẹ́ pé fi yẹn kọ́ṣẹ́, ẹ̀yin àṣe ètò ìrònú nágbá àtúnṣe kò wọ́n o. À ń fi ẹ̀yin ẹni náà dì tún pín oríṣiríṣi ohun jíjẹ yìí o, ẹ̀ tó fi kí ẹ̀yin ẹ̀ ṣe palliative ní ẹ̀ẹ̀mejì ní ọdún, ẹ̀ẹ̀mejì ní ọdún, ẹ̀ ṣe kó àwọn òpó wọ̀nyí àti àwọn yòókù díẹ̀ káàtó, àwọn yìí ẹni bá àbídè ní iye àti àwọn pé fi ẹ̀ẹ́nẹ́ owó yéye àṣà wà fọ̀ yìí o. Ó wà wà fọ̀, ó fi àwọn ìyìn àjọ òun o, ìyìn àwọn ní pé fi ìyìn àti tí mú wọn àti tún gbé lélẹ̀ bẹ́ẹ̀ yóò fi àwọn kọ́ primary health center kò wọ́n ní agbègbè bẹ́ẹ̀ o. Wọ́n wà fi ìyìn tó fi kí á rí bí orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe lọ èsòwò èsòwò, ṣùgbọ́n ìyìn àdìyí fi àwọn èèyàn fi yẹn ṣe àárẹ̀ ìyìn ọ̀nù wọn dẹ̀ yìí ọ̀nù òun bá ìmúyọ ni ó ti lọ lérò fi à ń ṣàárẹ̀ èsòwò yẹn ń lọ sí ilé ìwòsàn, àìfihàn ti gbé àjọ ní àti bẹ̀ sí mú àti bẹ̀ sí dá àwọn ènìyàn ní ohun ẹ̀ ti ṣíjú àánú àwọn ènìyàn nípa ti ìlera ọ̀fẹ́. Tó bá fẹ́ kàkúrọ̀ yìí nìkan lọ sínú ìròyìn jáde náà níbẹ̀ wò tí a rí.
Sórí àjọ BUA ni wọ́n ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní àwọn fẹ́ kí ọ̀rọ̀ oúnjẹ, kí ààbò tó péye wà lórí ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àjọ BUA tó jẹ́ pé àwọn náà jẹ́ olùpèsè oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o látàrí bí wọ́n ti ní àwọn ti gbáradì o láti lè jẹ́ kí oúnjẹ ó pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí bí wọ́n ti ní àwọn ti buwọ́ lu ìwé kan pẹ̀lú àjọ FIFA, èyí tó ń bẹ lórílẹ̀ VAFA tó ń bẹ lórílẹ̀‐èdè Italy, látàrí bí wọ́n ti ní àti máa pèsè oúnjẹ èèyàn pasta yóò pọ̀ yanturu ní ilé-iṣẹ́ àwọn. Ẹni tó jẹ́ alága àjọ BUA ọ̀hún, èyí Alhaji Abdulsamad Rabiu, ó ló fi ọ̀rọ̀ ọ̀hún léde o níbi tó ti ní àwọn ti bá ilé-iṣẹ́ ọ̀hún dòwò pọ̀, táwọn sì ti fi ọwọ́ luwọ́ níbi látàrí àti máa pèsè ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó níṣẹ́ rí òun Alhaji Rabiu, òun lòun fi ọ̀rọ̀ ọ̀hún léde gangan tóun jẹ́ alága iléeṣẹ́ BUA. Ó láwọn fẹ́ kó jẹ́ pé oúnjẹ ó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààbò tó péye ó sì wà lórí àwọn oúnjẹ. Oníṣẹ́ wá rí iléeṣẹ́ àwọn tó jẹ́ pé ó ń pèsè oúnjẹ Ọlọ́run ti tán láti jẹ́ pé oúnjẹ táwọn máa gbé jáde yóò máa jẹ́ bíi 400,000 tọ́ọ̀nù oúnjẹ ni ó máa jáde, tó sì jẹ́ pé yóò lágbára gidigidi fún ìwúlò àwọn ọmọ ènìyàn. Ó láwọn tí wàá gbáradì láti máa ṣe ìpèsè rẹ̀ lọ́pọ̀ yanturu, èyí ò kó jẹ́ ó lè wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní oúnjẹ táwọn ti sọ pé àwọn ọmọ pèsè ọ̀hún ńlọjọ́ pé ààbò tó péye yóò wà ní orí àwọn oúnjẹ ọ̀hún. BUA sọ̀rọ̀ jáde, oníṣẹ́ ibi tó ń jẹ́ bá wà àti ibi téèyàn bá ti ń jẹ nǹkan tó wà òkè dáadáa, ó ní àrí wípé ìtẹ̀síwájú wà ńbẹ̀. Ó ní kódà àwọn corporate affairs kan bíi Adéwùmí Dázalu, àwọn náà ti bá ara wọn sọ̀rọ̀ ní àtàrí bí wọ́n ti fẹ́ jọ tó fi ọwọ́ sowọ́pọ̀ yàtọ̀ sí àwọn tó wà ní orílẹ̀-èdè Italy. Ó ní láìpẹ́ láì jìnnà iṣẹ́ ọ̀hún bẹ̀rẹ̀ ní pẹrẹwu ní iléeṣẹ́ àwọn èèyàn BUA Food.
Wòkúbọ̀ lérò tí wọn búwa ìwọ mú wáì òun ní náà múra yìí níbí yìí àwọn àjọ búwa ní láì dán ti mú dán ti gbé owó tùlùtùlù alẹ̀, ìyẹn bílíọ̀nù 2 náírà dán ti gbé mú àwọn yìí omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù tó mójú wọn tó ń rí ṣége. Àmọ́ fọ ẹ̀ ọ́ni ó ṣe lùdà yìí ọ́ni ó dá ẹgbẹ́ BUA tó dá alẹ̀ ìyẹn Abdul Samad Rabiu, òun ní àmọ́ fi ó ti mú bílíọ̀nù 2 náírà ó mọ̀ tí mú kó àwọn yìí omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù tó mú tó mójú wọn rí màbo ẹ pé fi ó mọ̀ sí gbé alẹ̀ kò wọ́n yẹn ní ìpínlẹ̀ Borno. Òfin dáhùn ṣe kí n dáhùn tún líkọ́ àmọ́ fọ̀ yìí níbí yẹn ti mú à ń fi lérò omíyàlé àgbáyà bùkà ìyómùdó ṣẹlẹ̀ ní Maiduguri nínú oṣù yàyínú ẹ̀ yìí o. À ń fi bẹ́ẹ̀ yìí o, à ń fi níbi dẹ́ẹ̀bá gbàgbé níbi ọ̀sẹ̀ bíi mélòó ẹ̀ ọ̀sẹ̀ yóò kọjá náà yìí èyí ẹ̀yìn bí ìyó pé fi aláwọ̀dàmù tó ṣe kí n tó wẹ̀yìn òde o tó dédé ṣe kí n oṣù búri yakata, ìyẹn aláwọ̀dàmù ògbó. À ń wá fi bẹ́ẹ̀ ẹ̀ wá fa oríṣiríṣi bí omi pé fi ó bẹ̀ sí ya tútútútú tútú ẹ̀ láìgan pọ̀ tútú ti yí ẹgbẹ́ ènìyàn lọ egbó lí o. À ń wá fọ yìí o, à ń fi bẹ́ẹ̀ à ń fi àwọn dẹ̀ tí mú àti la ṣe àbẹ̀wò síbẹ̀ o, à fẹ́ ṣe kí n à bẹ̀ sí ká ṣe àtúnṣe sí ibẹ̀. À ń fi ẹ̀ à nígì yí omi tó mú tó di ó ya tó pé fi ó bẹ̀ sí mú ó bẹ̀ sí ṣe iṣẹ́ ní agbègbè náà ní ìpínlẹ̀ náà. À ń fi ha à ń fi ẹyẹ wá sí omi ẹ sí omi yẹn lè mú mọ́ wọ́n lè mú mi ò tó fi dédé àti omi mímọ́ àti dédé o ti mú àgbà yà ṣọ́ọ̀bù ó ti bà dédé díẹ̀ ó ti bọ̀jẹ́ dédé díẹ̀ gan ti dàgbà. Àwọn àfi bẹ́ẹ̀ o àjọ BUA ìyẹn Rabiu ó wà mú un ó wà wò fi àá ó fọ̀ fi ó ní agbá o nígì yìí ń orí òṣèlè òṣèlè ní ibẹ̀. À ń fi bẹ́ẹ̀ yìí o, à ń wà fi àwọn o àjọ BUA o àṣekín àgbé bílíọ̀nù 2 náírà àmọ́ gbé alẹ̀ ń wọn o. À ń wà fi gẹ́gẹ́ bí sùn wà fọ̀ ní ànádé ó wà fọ̀ o nígì yìí ń mú un dọ́là ṣe dé Rabiu àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀dán lọ sí Maiduguri níbi yẹn ti mú un náà ti la ṣe àbẹ̀wò sí wọn bẹ́ẹ̀ o. Ẹ̀bẹ̀ àdé ti kí n àgbóúnjẹ alẹ́ o àdé tó mú owó à ń tẹ̀lé wọn tó bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí wọn.
Wọn mọ̀ bóyá kún ìmọ̀ ìtàn pè ní Báńkì W, ọ̀rẹ́ mi ni o.
Ah, mo mọ̀ ìgbọ̀n kan gẹ́mi àtẹ̀gàn fẹ́ ṣe orin kan jáde ńgbà ẹ̀ ní wíì gbàyàn gbọ́ ṣá.
Ọ̀dà ọmọ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó máa ń kọ orin R&B, Bankole Wellington, èyí tí gbogbo ènìyàn ń pè ní Banky W, ló ti fi orílẹ̀‐èdè wa Nàìjíríà sílẹ̀ o, tó ti lọ sí òkè òkun USA, òun àti ìdílé rẹ̀. Látàrí ọ̀rọ̀ tó fi léde níbẹ̀ ló ti ní bó tilẹ̀ jẹ́ pé eré ìdárayá lòun ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ ọ̀gá àgbà lágbo àwọn tó ń ṣeré ìdárayá. Ọ̀rọ̀ òun ló fi léde lórí ẹ̀rọ IG rẹ̀, ìyẹn Instagram, níbi tó ti ní òun ti kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ti kó lọ sí òkè òkun. Òun ní bó tilẹ̀ jẹ́ pé òun fẹ́ lọ ka ìwé yún ìwé rẹ̀ ní masters degree rẹ̀ ní Georgetown University ní Washington DC lórílẹ̀‐èdè USA. Ọ̀rọ̀ òun ló fi léde o, èyí lórí IG rẹ̀, nígbà tó ní òun ti lọ pẹ̀lú ìyàwó òun. Àwòrán tóun àti ìyàwó rẹ̀ tó jẹ́ òṣèré orí ìtàgé tí wọ́n yà, èyí Adézọ́à Etomi Waninton ni ó fi léde àti àwọn ọmọ rẹ̀ ló fi léde lórí ẹ̀rọ IG rẹ̀ níbi tó ti ní òun ti fi orílẹ̀-èdè yìí lẹ̀ láti máa lọ sí òkè òkun níbi tí àwọn ti fẹ́ lọ ka ìwé. Ó sọ̀rọ̀ òun jáde pé bó tilẹ̀ jẹ́ pé òun jẹ́ ọmọ ọdún 43 ni òṣèrékùnrin ní ọkùnrin ọ̀hún tó jẹ́ olórin tó sì ti kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun àti ìyàwó rẹ̀. Ó ní ṣe bí ìyàwó rẹ̀ ló ti lọ sí orílẹ̀-èdè ọ̀hún ìyún ní ọdún 2017 kó tó wá di pé wọ́n náà pa èrò pọ̀. Òní ní báyìí òun ti tán, òun àti ìyàwó òun kájọ lọ máa gbé ọ̀hún. Òní kó tó di pé àwọn kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní Etí Ọ̀sà làwọn òun jáde, òun fi fìgbà kan rí jẹ́ olùkópa ní Etí Ọ̀sà Federal Constituency sí ipò òṣèlú, tó sì jẹ́ pé ẹnìkan ló jáwé olúborí, àwọn kò lóun jáwé olúborí, ó ní ẹnìkan ló jáwé olúborí. Nínú ọ̀rọ̀ tó ń kọ lórí ẹ̀rọ IG rẹ̀ ọ̀hún, Banky W sọ jáde lọ́jọ́ Monday, ó ní ní àkókò tá a wà yìí òun ti kúrò lórílẹ̀‐èdè yìí o, tóun ti lọ sí orílẹ̀‐èdè United Kingdom níbi tí òun ti fẹ́ lọ kàwé gbàwé mọ̀wé sí, èyí ò ní Cape Town University tó wà ní Washington DC. Bóyá ẹ fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹnu ràwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní kẹ́lẹ́ gba àlàyé tó pọ̀.
Èmi láì gan mo ti ìlú ń lọ gan mi ti lọ ẹbẹ̀ tó fi kí afẹ́ la ṣe orin, èmi àti afẹ́ la ṣe orin gbọ̀kàn bí afẹ́ gbórin jáde.
Abẹ́fẹ́ lọ kọ̀ròyìn.
Mi afẹ́ kọrin.
Àwọn ọmọ.
Wọ́n gíyàn bí ìnáwó àgíyàn ẹ̀. Ìjọba àpapọ̀ mọ́ ẹ yí o, ó mọ̀ tí mi lè dé, ó fi yíyí òjò yìí pé fi àmú dárinlẹ̀ dáadáa dáadùn ìyìn ó mọ̀ dẹ̀ pé fi ìyìn rò ó ìyìn abẹ̀ sí mú ìyìn apá àwọn òpin ẹ̀wọ̀n òpinlẹ̀ yìí tó 16 ìyìn apá wọn náà o, ó wà bẹ̀ sí mú wọn léde o. Àwọn àfọ̀ yìí lérò bí àwọn yẹrí sí ọ̀fọ̀ ètò ojú ọjọ́ òbíyá ọjà ara àbẹ̀rọ̀ àwọn ní mọ̀ọ́mú yìí náà fọ̀ yìí wọn wà múlẹ̀dẹ̀ fi hèyé àyìn fi ó má dàbí fọ́ fi òjò yóò tún gòkè yìí o ló fẹ́ rọ̀ yìí ẹ̀yà fẹ́ ní agbá díẹ̀ o, àwọn wà fọ̀ yìí o, àyìn fọ̀ fi ẹ̀yìn àwọn agbègbè pé fi òjò ní òjò yá ní pé fi àárọ̀ dáadùn alẹ̀ dáadáa ẹ̀wọ̀n agbègbè yìí ń di àmú dá pàǹgà ẹ̀yà àtúndà bìgà bá fi omi yàlí o àgbáyà ṣọ́ọ̀bù o, àyìn fi náà ti bí náà ti September 24 da September 28 ní ọdún 2024 o. Kẹ̀bí ṣe àmúlédè àwọn àmú àwọn agbègbè bẹ̀ yí omi dí òjò tó bá mú tó bá dùn dáadáa dá pa wọn, àwọn àmú wọn léde o. Àwọn ìwé àrí ẹni ìpínlẹ̀ Delta, ẹni agbègbè yẹn pè ní Abraka, Agbor, Okpokrika, Umukwata, Emie àti Umuogboma àti Habo. Ṣé wàá rí ní ìpínlẹ̀ Èdó, Ekpoma, Auchi, Irrua, Ilushi, Sambogida, Ọ̀rà àti Uromi. Àwọn ní ìpínlẹ̀ Taraba, Gembu ní ìpínlẹ̀ Kwara, ìyẹn ní Ìlọrin. Ní ìpínlẹ̀ Kaduna ẹ̀ka rúwé yìí o, àwọn bíi mi dákọ̀ wọ́n ní ìpínlẹ̀ ní mi ká mú ọkọ̀ bí yìí omíyàlé àgbáyà ṣọ́bùdó sí amúdó sí aka pa wọ́n náà ẹ̀ ní Kebbi, ní ìpínlẹ̀ Kebbi, Ẹ̀ríbá ní ìpínlẹ̀ Zamfara, ẹ̀ Majara ní ìpínlẹ̀ Niger, ẹ̀ Mashegu, Kontagora, Lapai, Ọlọ́run lè dùn mọ́ ìṣàánú. Rijau èmi o, Rijau, Sakin Power, àwọn àtúnlédè kómìkì kárí òṣè sí ìpínlẹ̀ Ondo ń bẹ̀ ká mi tí sì ń wo ẹ ní ìpínlẹ̀ Katsina, Bindawa, Daura, Funtua, Bakori, ní Nasarawa kẹ́ ní Ado, Aso, Mararaba ní ìpínlẹ̀ Adamawa, ẹ̀yìn Demsa èyí o ní ìpínlẹ̀ Jigawa, Gwaram ní ìpínlẹ̀ Kogi, Ibachi ní ìpínlẹ̀ Kano, Kunchi àti Sumaila ẹ ní ìpínlẹ̀ Gombe kẹ ẹ Nafada. Àwọn àmìlẹ̀dẹ̀ òṣèré bẹ́ẹ̀ fi Ondo àpègede.
Ẹ pèrègede.
Àpègede ẹ o ló bá fẹ́ ka ẹ̀kúrẹ́rìn yẹn àwọn ìlú èyí àfi omíyàlé àgbáyà búkà àti fi òjò yorí ojú ọ̀run tó fẹ́ rọ̀ dá pa wọ́n ná àwọn agbègbè bẹ̀ ká lọ sínú ìròyìn jáde nínú ibẹ̀ wò tí a rí òun.
Ẹ jẹ́ fún wa ní owó tó tó owó ká lè pèsè oúnjẹ tó tóye. Àwọn obìnrin ní ìpínlẹ̀ Gombe ni wọ́n ti ń béèrè owó lọ́wọ́ ìjọba àpínlẹ̀ ọ̀hún.
Mi mọ̀ bá fi kíjọ́ wé ìdọ̀gbẹ̀kẹ̀.
Wọ́n ní káwọn lè pèsè oúnjẹ tó pọ̀. Sórí àwọn obìnrin ní ìpínlẹ̀ Gombe ni wọ́n ti ń béèrè owó lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ wọn o. Wọ́n ní àwọn tó jẹ́ pé àwọn jẹ́ Women Farmers Organization ìyẹn orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n láwọn ti ṣetán ìyẹn láti máa pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Owó ohun tí wọ́n máa ń béèrè lọ́wọ́ àwọn ìjọba wọn òun ni pé kán pèsè owó fáwọn lọ́nà tó tó iye. Wọ́n ní tó wọ̀ wọ́n bá tiẹ̀ lè tó bíi 10% fáwọn lè rí owó ọ̀hún lò láti lè pèsè oúnjẹ tó pọ̀ lọ́pọ̀ yanturu. Wọ́n ní sẹ́ẹ̀rí owó táwọn ń béèrè ọ̀hún òun làwọn fẹ́ lò láti máa lò fi gbé ẹgbẹ́ àwọn Zuwovon Ìyún SWOFON, láti máa fi gbéga. Ọ̀rọ̀ tó wá ń jáde láti ẹnu wọn níbẹ̀ ni wọ́n ti ní sẹ́ẹ̀rì ní ọdún 2025, wọ́n láwọn sí ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ tó sì jẹ́ pé báwọn ti sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó ti rí. Wọ́n ní sẹ́ẹ̀rí ọ̀rọ̀ ọ̀gbìn àti ọ̀rọ̀ àgbẹ̀ inú ní ìpínlẹ̀ àwọn, wọ́n ní yóò gùn òkè yanturu débi pé oúnjẹ ó ti pọ̀ lọ́nà yanturu ní ìpínlẹ̀ Gombe. Ọ̀rọ̀ tó jáde láti ẹnu wọn ni pé wọ́n rọ ìjọba ìpínlẹ̀ wọn láti jẹ́ kó jẹ́ pé owó tí wọ́n fún àwọn yóò tó owó táwọn ó lè lò tí ó pèsè oúnjẹ ní ọ̀nà 10% nípínlẹ̀ ọ̀hún, tó sì jẹ́ pé nínú bọ́jẹ̀tì tí wọ́n fẹ́ gbé jáde kí wọ́n rántí láti fi ti ọ̀rọ̀ àgbẹ̀ síbẹ̀ o. Wọ́n ní tí ọ̀rọ̀ àgbẹ̀ bá ti wà ńbẹ̀ àti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu ò ní nira fún àwọn. Wọ́n ní ṣebí àwọn ti ṣe tá àwọn sì ti sọ ọ́ pé àwọn ti gbáradì láti máa pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu èyí ní ìpínlẹ̀ Gombe. Wọ́n ní tẹ̀tẹ̀ rí àwọn Africa Agricultural Development Program tí wọ́n ní àwọn ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ran àwọn àgbẹ̀ lọ́wọ́ tí wọ́n jẹ́ obìnrin ni o. Wọ́n láti bá wọn sọ̀rọ̀, wọ́n sì ní àwọn ràn án lọ́wọ́. Wọ́n ní tí wọ́n bá wá fún àwọn lówó tàbí tí wọ́n bá fẹ́ gbé bọ́jẹ̀tì jáde tí wọ́n bá fi ti ọ̀rọ̀ àgbẹ̀ nù rẹ̀, wọ́n ní àwọn lè mọ̀ yín pé lóòótọ́ lóòótọ́ ìjọba ìpínlẹ̀ Gombe ti tán láti ran àwọn obìnrin táwọn jẹ́ àgbẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ ọ̀hún. Ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní.
Ìpínlẹ̀ Imo ibẹ̀ ni mo tọkọ́ṣọ́ sí níbí yìí. Àwọn ẹgbẹ́ ìṣèlú SDP, àwọn ẹgbẹ́ ìṣèlú lẹ́sìn yẹn yìí o, níbọn ti fi láé ẹ̀yìn ẹ̀mọ̀gbà ẹ̀yìn àbáyọrí èsì ìyẹn ti ìdìbò ìjọba ìbílẹ̀ yìí hàn ṣe ní ìpínlẹ̀ náà. Ẹ̀yìn ẹgbà o, ẹ̀yìn àwọn lágan àwọn mú ẹsẹ̀ òfin ẹ̀yìn à ń tọ́ o. Àwọn ẹgbẹ́ ìṣèlú SDP, ẹgbẹ́ ìṣèlú lẹ́sìn yẹn yìí o, ìyẹn fi Social Democratic Party ní ìpínlẹ̀ Imo, àwọn ènìyàn tí mú dáhùn ti fọ ẹ̀yìn àti ṣetán bẹ́ẹ̀ yìí o, ẹ̀yìn àṣẹ kí ẹ̀yìn àfẹ́ gbé ẹjọ́ ẹ̀yìn gbé lọ kóòtù o. Àwọn àfọ̀ yìí o, àwọn fi ẹ̀yà léwé ètò ìdìbò ìyẹn ìdìbò ti ìjọba ìbílẹ̀ yìí hàn ṣe ní ìpínlẹ̀ náà. Àwọn ìfọ̀ fi àwọn ní 27 local council, àwọn ní 305 ward. Àwọn wà fi kí n ṣe àwọn wà tó àwọn fi bẹ́ẹ̀ yìí o, àwọn fi ẹ̀yìn ìdìbò yìí àmúdá ṣe yẹn ìdìbò ti ìjọba ìbílẹ̀ yẹn ṣe ní ìpínlẹ̀ Imo. Ẹ̀yin wá ká mú ẹ̀sùn ẹ̀yin wá ká mú kan àwọn ti àwọn ISIEC o, àwọn yẹn fi Independent Electoral Commission, àwọn ISIEC, àwọn àfi bẹ́ẹ̀ yìí o. Àwọn fi ẹ̀wọ̀n wọ̀nyí àwọn pé fi àwọn mẹ́mọ̀ ṣe yìí o, tó pé fi àwọn mú ṣe ojú àìnúkù àwọn ẹgbẹ́ kan àti wọn ẹ̀yà àgàgà ẹ̀yà mú ẹ̀yà dí ìdìbò ní ẹ̀yà tó ṣe fi ìyá pé ti ẹgbẹ́ ìṣèlú APC. Àmọ́ fọ̀ yìí o níbí yìí ẹ̀ tí wàá ká mú dẹ́yìn tí wàá ká tọ̀ ẹbẹ́ yìí o, ẹ̀yìn à ṣe kí ẹ̀yìn àfẹ́ ṣe àfẹ́ competition o, ẹ̀yìn ẹ̀ lọ sí kóòtù, ẹ̀yìn ẹ̀gbẹ́jọ́ lọ ẹ̀bẹ̀ tó bá fẹ́ kàkúrẹ́ ẹ̀yìn ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí wọn.
Wọn mọ̀ bóyá ẹnu mi àgọ́, wọn mọ̀ bóyá kùn mọ ẹni tá a mọ̀ sí Sister Bobrisky àti aunty àti bọ́dà Bobrisky.
Brother sister Bobrisky.
Ẹni tó ti ń sọ̀rọ̀ yìí pé owó ₦15 million táwọn lóhùn fún EFCC, ọ̀kan lára wọn yìí pé fídíò kan tán náà rí pé kọ́mọ̀ gbé jáde, ó ní rọ́mọ̀ ni, ó ní ẹ̀jẹ̀ má sọ̀ ń tẹ̀ bá rí obìnrin ọ̀hún tó jẹ́ pé bó ti ń wọṣọ ọkùnrin ló ń wọṣọ obìnrin, òun ló ti sọ̀rọ̀ tó jẹ́ cross dresser, òun ló sọ̀rọ̀ jáde o. Ó ní sẹ́ẹ̀rẹ́ owó tí wọ́n ní òun gbé jáde yẹn, ₦15 million tí wọ́n lòun fún ikọ̀ kan tó jẹ́ àwọn tó lè gbé àwòrán òun jáde lórí ẹ̀rọ ayélujára, èèyàn Martins Otize, tí wọ́n ní ó ti rí ẹ̀rọ àwòrán kan tóun àti Very Dark Man gbé ṣe, wọ́n ní kó má gbé jáde o. Wọ́n ní ó ní rárá, irọ́ ni o, òun ò fún ẹnìkankan lówó o, nítorí pé fídíò tí wọ́n ń sọ ọ̀hún wípé Very Dark Man àti Bobrisky tí wọ́n ní ẹnìkan rí pé wọ́n fẹ́ gbé léde fún àwọn Economic and Financial Crime Commission, èyàn EFCC, tí wọ́n sì ní òun ti fún wọn ní mílíọ̀nù 15 náírà pé kàn má jẹ́ kí àwòrán ọ̀hún jáde. Ó ní irọ́ ni òun mọ̀ ń parọ́ mọ́ òun ní. Nígbà tí Bobrisky ń sọ̀rọ̀ tó ń fèsì sí ọ̀rọ̀ ọ̀hún, ó ní sẹ́rí fídíò tí wọ́n ń sọ ọjọ́ Tuesday tó kọjá, èyàn lánàá ló ń sọ̀rọ̀ jáde fún àwọn ẹ̀ka EFCC níbi tó ti ní sẹ́rí àwọn tó jẹ́ olùmójútó ọ̀rọ̀ ohun tó ń jáde, èyàn head of media ní ẹ̀ka EFCC gan, èyàn Délé Oyèwálé, òun náà ti sọ̀rọ̀ jáde. Ó ní sẹ́rí ẹni tó jẹ́ alága àwọn, Ọlá Olúkáyọ̀dé, ó ló ti sọ̀rọ̀ tó sì ti pa á láṣẹ fáwọn yìí pé káwọn bẹ̀rẹ̀ ìwádìí ní pẹrẹwu látàrí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní tó jẹ̀jẹ̀ yìí pé gbogbo nǹkan tó ń kọ jáde ní orí IG ọ̀hún, ìyẹn Instagram, lọ́jọ́ Wednesday, Bobrisky ní òun ti sọ jáde pé irọ́ ni o, òun ò fún ẹnìkankan lára àwọn EFCC ní mílíọ̀nù 15 náírà o, pé kán má sì gbé àwòrán kankan jáde pẹ̀lú bí wọ́n ti ní fídíò ọ̀hún bẹ ní ọwọ́ wọn. Ó ní ibi láìpẹ́ láì jìnnà lòun kúrò ní ibi tí wọ́n gbé òun lọ, ìyẹn ní ọgbà what ọgbà ẹ̀wọ̀n. Ó ní wá sí wá tún máa sọ̀rọ̀ pé fídíò kan bẹ́ẹ̀ níbì kan tó ń sọ fáwọn kan pé kán gba mílíọ̀nù 15 kan má bàa fi fídíò ọ̀hún léde. Ó ní irọ́ ni o. Ó lóun wá ń kọ ọ̀rọ̀ yìí láti pe àlàyé, láti pe Láti pe àkíyèsí pé kò sí ọ̀rọ̀ kankan tóun sọ, òun ò ní ẹrù kan ní ìpamọ́ débi pé wọ́n máa fún ẹnìkan ní mílíọ̀nù 15 náírà, ìyún ẹ̀ka EFCC, pé ká má fi àwòrán kankan léde àbí ká má fi fídíò kankan léde. Ó ní ẹ ṣe ìwádìí yẹn bó ti tọ́ àti bó ti yẹ, òun ò ní fídíò kankan ní ìpamọ́ o. Brother Sister Risky ló sọ bẹ́ẹ̀.
Àǹtí bọ́dà Bobby Risk bẹ́ẹ̀ yìí o, ìpínlẹ̀ Ògùn onímọ̀ra yìí níbí yìí àwọn lè kóró pé àwọn eégún kóró pé dáa ti mú léde wọn fi a ó mọ̀ ti sú wọn o. À ń fi óyè yìí ẹ̀ ń mú bẹ́ẹ̀ yẹn já tíkẹ́ẹ̀tì tó pé fi ọ̀sọ̀ọ̀sẹ̀ òun ní ẹ̀ múlé dẹ́ ẹ̀ múlé wọn èrò ní Ògùn o. Àwọn minibus driver, àwọn yìí a mọ̀ sí kóró pé àwọn nìmọ̀ ti ṣe ìmẹ̀hónú hàn à ń fi àhà à ń fi lérò oríṣiríṣi àwọn owó yìí ẹ̀ ká ìgbélé wọn èrò fi dandandandan àgbùdọ̀ mú àgbùdọ̀ san o tó pé fi àwọn transport union worker fi àwọn ní ìgbélé wọn èrò àwọn yẹn fi agbèrò àwọn wọlé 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 pẹ̀lú ṣéǹjẹ bàrígà bàrígà àbí.
Ó ti dáa.
Àwọn náà àwọn fi abẹ́sí mú oríṣiríṣi ẹ̀ka ìmúdójúmọ́ ẹ̀ka ìgbélérò tíkẹ́ẹ̀tì yìí o. Àwọn díẹ́bà wọ̀nyí àwọn wà mú àwọn wà bẹ̀ sí mú àwọn díẹ́bà yìí pé fi ẹ̀ ń ṣiṣẹ́ ní Mòwe, Ìbàfò, Arépo, àwọn wọ̀nyí náà ló pé fi ní òpópónà Èkó sí Ìbàdàn òní àwọn ẹ̀dẹ́ tí ń ṣiṣẹ́ yìí o. Àyè fi àwọn wọ̀nyí o, àmọ́ ti ṣe kí n àmọ́ ti lọ o, gbogbo fi àfi ó ti sú wọn o. Àwọn abẹ̀ sí ṣe kí n àwọn ká ṣe ètò ìmẹ̀hónúhàn. Àyè fi ètò ìmẹ̀hónúhàn yìí àwọn abẹ̀ sí kọrin solidarity àṣà abẹ̀ sí kọ oríṣiríṣi orin. Àyè fi bẹ́ẹ̀ yìí o, àwọn àmìlédè àyè fi àwọn yẹ̀dẹ́ pé fi ẹ̀ ń gbà ọkọ̀ kóró pé yìí o, àfi ìwé pélébé pélébé yìí à ń mú dán gbé lọ́wọ́ dẹ̀ mú pátákó yìí à ń gbé lọ́wọ́ pélébé. Àwọn àfi bẹ́ẹ̀ yìí àwọn àkọsí òfin àwọn yẹn gbà kóró pé o òfin àfi ẹ̀ o ẹ̀ fẹ́ lákàmúkún owó tíkẹ́ẹ̀tì lójoojúmọ́ òbí láfi ṣe o. Àwọn àmú àwọn àtúkọ̀ fi gómìnà Ẹ̀gì Abíọ́dún ká wá wá gbà wá o. À ń fi o tó fi kí n òun mọ̀ ti sú wọn o. À ń fi àwọn agbèrò ẹ̀yìn ẹ̀ ti pa wọ́n o, ẹ̀ ti mú owó ẹ̀ ti ń pa wọ́n lọ o. Àwọn àmú àwọn àbẹ̀sí múlẹ̀dẹ̀ à ń fi àwọn yìí wá ká ṣe tùmọ̀ ẹnu wọ̀nyí. À ń wá fọ́ lérò bí lédè bó ṣe gbówó lérò ní orílẹ̀-èdè Nàìjíríà lódèdè tó ṣe gógógógó. À ń fi oyè yìí yẹn túbọ̀ dẹ̀ ń lé owó tíkẹ́ẹ̀tì ẹ̀ ó ní agbá kò wọ́n o nígi yìí ẹ̀ wá ká tó à ń wá ká fi ọ́ni yóò wá ṣe ọ́ni yóò ṣojú wọn lónù lóṣọ́ni yóò tó náà wọ́n fi ìyí ó ṣe Abíọ́dún Owólabí ẹ̀ wá ká gé àwọn olúwòyìn ó fi ìyí tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó bá pẹ́ fi èyí náà bá ti lè mú tíkẹ́ẹ̀tì ìyẹn àmú tíkẹ́ẹ̀tì kò wọ́n o. Yìí tíkẹ́ẹ̀tì mo jọ yìí ò ní pé fi ẹ̀ ń já yìí o ní pé fi ní ojoojúmọ́ tíkẹ́ẹ̀tì mo jọ òun ní ẹ̀ já. Ó wà fi Owólabí wa tò ó fi ní ẹ̀ tó yìí o lérò bí à ń ṣe mú un bí oyè yẹn tà tíkẹ́ẹ̀tì kò wọ́n bẹ́ẹ̀ ṣe ń yán ní pé fi ọ̀sọ̀ọ̀sẹ̀ òun ní ẹ̀ mú un dẹ́ mú lé owó tíkẹ́ẹ̀tì yìí. Ó wà fọ̀ yìí o, ó fi ìdédédé bus stop yẹn bá ti fò yìí òní ẹ̀ ti gbà tíkẹ́ẹ̀tì yìí. Ó fi àá í bus stop àbí kìlómítà yẹn bá ti fò ó fi dédédé ibi kìlómítà 10 sí Mòwe sí Arépo àbíkẹ́ sí Ṣímáwá, ìyẹn gbà tíkẹ́ẹ̀tì mo jọ náà ibẹ̀ ó fi kéṣe ọ̀dà ní àwọn àfi bẹ́ẹ̀ yìí o. Ẹ̀ oyè yẹn ná ní ojúmọ́ lè rọ̀fọ̀ tíkẹ́ẹ̀tì ẹ̀yìn ó ṣe ₦8,000 ìyẹn tẹ́lẹ̀ o. Ẹ̀bẹ̀ iṣá ẹ̀ ó ti dà 10,000, 11,000. Àwọn àmúlédè fi àhà ṣe fẹ́ pa wá ni. Àwọn àmúlédè wọn fi ẹbí yìí o, ẹ ó ti pọ̀ jù, ẹ kọ́kọ́ mú sùn ẹ lè mú sùn mọ́ o. Ẹ tó fi kí ẹ èrè òní àfi ọmọdé jẹ bọ ọjà yàbí ẹ̀yìn àwọn ìjèrè bọjà bẹ́ẹ̀ yìí o. Ẹ̀yìn gàba ti kókó wálẹ̀ láti ṣí oyè yìí ẹ̀ mú dẹ́ ń pa. Àyìn fi àhà àwọn àmúlédè àwọn abẹ̀sí wa fi bẹ́ẹ̀ yìí o. Ẹ̀yìn wọn àgbèrò ẹ̀yìn ẹ̀ mójú wọn ẹ̀ ń rí ṣége o. Àwọn abẹ̀sí mú àwọn abẹ̀sí ká ṣe ìmẹ̀hónú wọn. Àwọn àkà pé gómìnà fìdíṣe kí n ló bá wọn dá sí wọn o ló bá fẹ́ kà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ni ìròyìn pọ̀ ó pọ̀ ibẹ̀ ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ibẹ̀ wò tí a rí òun.
Queen, iye tí àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń ná ó mọ̀ọ́mọ́ tó bíi ₦236 billion lóṣooṣù yún láti kó epo pẹntiró wọ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ọlọ́run o.
Olùdásílẹ̀ ilé epo àti ẹbù ìfọpo Dangote òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Ó ní òun ti ń pe ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí pé ó ti jẹ́ pé owó tá máa ń ná lóṣooṣù yún láti kó PMS epo pẹntiró wọ orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa ń lọ bí 236 million, ₦236 billion èyí ò ní oṣooṣù láti kó epo pẹntiró wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní látàrí bó ti jẹ́ pé Nigeria Petroleum Company, àwọn NNPC inú o, ó láàánú ń kó ọ̀pọ̀ òun wọ orílẹ̀-èdè yìí tó sì jẹ́ pé owó tí wọ́n ná ó pọ̀ gidi. Ó léyìn lọ́fàá tóun ṣe pè lọ́jọ́ ajé ọjọ́ Monday pé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kan dá dúró pé kán mọ́ yọ ẹ̀yìn sọ́sídì lórí ọ̀rọ̀ epo mọ́. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé Dangote èyún Alhaji Aliko Dangote òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde fún ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà pé kán dá dúró ní kánmọ́nkóbò Kàn mọ́ yọ subsidy lórí ọ̀rọ̀ epo mọ́. Ó ní ọ̀rọ̀ ọ̀hún tóun sọ ni wípé yìí máa yọ subsidy lórí ọ̀rọ̀ epo ìyẹn PMS lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní yọ̀mọ̀ dá wàhálà àti ìlà ìlú lẹ̀ lórílẹ̀‐èdè yìí ni. Ó ní ẹ̀jẹ̀ á wò ó, àwọn Independent Petroleum Marketers Association of Nigeria, àwọn IPMAN o, ó ní àti àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ olùta epo ní àwọn ilé epo wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọlá náà ti ń sọ̀rọ̀ jáde. Ó ní tó sì jẹ́ pé tí wọ́n bá dá dúró tí wọ́n yọ owó lórí ọ̀rọ̀ epo mọ́, ó ní nǹkan kúkú máa lọ bó ti yẹ ó lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ̀jẹ̀ á tó wò ó, àwọn marketers tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Association of Nigeria, ọláwọn náà sọ pé bíi mílíọ̀nù bíi ₦50 million, 50 million litres ní epo pẹntiró tó jẹ́ pé ó lè jáde láti ẹ̀bùn ìfọpo Dangote yàn láàrin ọ̀sẹ̀ kan. Ó ní ẹ wá jẹ́ ká wò ó, tó bá wá jẹ́ pé wọ́n ń gbé epo ọ̀hún wá láti òkè òkun ni, ó ní ẹ wòye tí wọ́n ti kọ́kọ́ ná sí owó epo ọ̀hún. Ó ní sẹ̀tẹ̀ rí àwọn àjọ NNPC ọ̀hún, àwọn ló jẹ́ pé wọ́n bá ilé ìfọpo Dangote, wọ́n bá a sọ̀rọ̀ látàrí bó jẹ́ pé òun náà ń po epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì lọ́hùn ṣetán láti máa tà á fún orílẹ̀‐èdè yìí. Ó ní sẹ́ wá rí èyí tó ṣe pàtàkì pàtàkì ibẹ̀, àwọn tí wọ́n jẹ́ olùta epo gangan, àwọn náà ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní sẹ́ rí àwọn NNPC o, àwọn iye tí wọ́n ń pè é páwọn fẹ́ máa tà eyín 766 litre ni wọ́n ní káwọn ₦766 ni wọ́n ní káwọn máa ta jálá epo kan, whereas NNPC iye tí wọ́n ń gbé kúrò lọ́dọ̀, iye tí wọ́n láwọn máa tà jáde ní ₦898 ni wọ́n láwọn máa ta jálá epo kan yóò fún àwọn ibù ìfọpo Dangote, tó sì jẹ́ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní ẹ̀wá tó já wò dáadáa. Ó ní tẹ́ bá wá ń gbọ́ iye tí láwọn máa tà jáde ní 132 naira ni wọ́n, 1,003, ₦1,032 ni wọ́n làwọn máa ta jálá epo kan. Ó ní sẹ́ẹ̀sì rí ẹ̀bùn ìfọpo Dangote ti sọ̀rọ̀ jáde o. Wọ́n ní rárá o, sẹ́ẹ̀rí PMS ń ó lóun déédéé gbé ilẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè jẹ́ ìwúlò gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí ni. Ó ní ṣùgbọ́n àjọ NNPC àti NNPCL, ó láwọn ọ̀rọ̀ tí wọ́n bá ẹ̀bùn ìfọpo Dangote yìí sọ, ó láwọn ọ̀rọ̀ ọ̀hún àwọn ọ̀rọ̀ kọ̀ bá kò gbé ni. Ó ní tó sì jẹ́ wípé wọ́n ń sọ fún ẹ̀bùn ìfọpo Dangote pé àwọn máa ra epo ní ₦766 ní jálá epo kan, ìyẹn lítà kan nù, tó sì jẹ́ pé àjọ NNPCL àwọn fẹ́ máa ta epo ọ̀hún jáde ní ₦898 ní jálá epo kan. Ó ní ẹ wá wò ó, ẹ jẹ́ ká fi ojú wò dáadáa. Ó ní àwọn tí wọ́n ń tà á fún, àwọn tí wọ́n máa tà á fún àwọn olùlò rẹ̀, àwọn wa máa tà ní ₦1,032, èyàn fún àwọn tí wọ́n ń tà á fún nu. Oníṣẹ́ iléeṣẹ́ Dangote, ó ní wọ́n kú ti ṣetán láti máa gbé epo jáde láti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, tó sì jẹ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu láti ẹ̀bùn ìfọpo Dangote. Ó ní tó jẹ́ pé lẹ́ẹ̀kan péré tí wọ́n bá já epo, ó ní 25 million epo lítà ní ó máa jáde lẹ́ẹ̀kan ṣoṣo, tí àwọn ọkọ̀ sì ti ń kó epo. Ẹ̀wò ìròyìn pọ̀ mbẹ̀, tí bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní kẹ́ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ torí àkókò wa.
Òpínlẹ̀ Adamawa ibẹ̀ múra níbi yìí, àwọn ọlọ́pàá ti Adamawa di ọwọ́ tó ti bá ọmọkùnrin kan o, ọmọ ìtàn ìyẹn Khalifa Modibo yìí, ó ṣe pé fi àfi ó pẹ̀lú àwọn Shaila gangster, àwọn wọ̀nyí àfi à ń ṣe àwọn pé fi àwọn Ṣílà yìí, àwọn ní àfi ó ṣe àwọn kan pé fi àwọn ọlọ́pàá tó pé fi àwọn ti bẹ̀rẹ̀ sí fi káwọn ẹ jẹ́ lẹ́yìn káwọn ẹgbẹ́ kan yé tún jẹ́ yìí tó pé fi àwọn wọ̀nyí o. Àwọn ọlọ́pàá wá ṣe àpèjúwe ẹgbẹ́ náà fi ẹ̀yà àwọn wọ̀nyí ẹ̀ ṣẹ́ bí dédé orí ọwọ́ wọn yìí o, títí fùdàkàjá fóònù gbà ìyẹn ò léwọ́ tó pé fi àti àwọn oríṣiríṣi ohun àwọn bíi dúkìá èsùn ẹ̀yẹ èsùn ẹ̀ṣà lè ṣe àwọn wọ̀nyí láì gan àwọn ṣáìlà bọ̀ yìí ẹ̀yà àwọn wọ̀nyí láì gan à lè yọ oyún nínú láboyún o. Àwọn mọ̀fọ̀ yìí àwọn fi Khalifa yìí o, ẹ̀ ó ṣọmọ bíbí Àyíngàdà ní Gíré níjọba ìbílẹ̀ Gíríé. Àwọn àmọ̀ fi hàn mú yìí o ní ẹ̀yìn ọ̀sẹ̀ 2 yìí hàn mú dáhùn nù dáadáa lẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n dókú ẹgbà ẹ̀wọ̀n òun ní àmọ̀ fi hàn tó padà mú yìí o. Gẹ́gẹ́ bí ṣe àwọn afọlẹ̀ àwọn múlédè àyẹ̀ fi ẹnìgì yìí kọ́mìkì wọ́n mọ̀ fi oníbí yìí bẹ́ẹ̀ ṣe mú bẹ́ẹ̀ ṣe yìn àwọn lẹ́yìn kọkàn dẹ́ ṣe yìn wọ́n nù. Díjọba kan bá ti fẹ́ ṣe kinní kan, ó ti yí ẹ bẹ́ẹ̀. Díjọba kan bá ti fẹ́ ó ní àsìkò yìí ẹ̀ mú dẹ́yìn àwọn lẹ́ǹgànà àìfi ó ní orí ọ̀fẹ́ o, àmọ́ ó pẹ̀lú àwọn 100 yìí hàn mú dẹ́yìn nà àìfi ṣùgbọ́n ṣàyàlẹ́nu wọn wà jẹ́ yìí o. Kàlífà yìí ẹ yóò wá ṣe ń gì yìí hàn yín nà ẹ ṣùgbọ́n àtúnyìn nǹkan àtúndá padà ẹ̀yẹ́ ìjọsẹ̀ 2 ó tún wá gbà kí ẹ padà o, ó tún lọ yà á ẹ̀ lọ́nà ló ṣà ẹ̀ ná. Ibi àwọn fi àfún sí ẹ ò ní ọtí mú ní ọdún yìí ó gbé fi àmú ẹlẹ́rọ ọ̀ẹ̀ṣẹ̀ yìí ń ṣẹ̀dọ̀ fún gbé lọ́ọ̀rìn tẹ́lẹ̀ òní ìwọ̀n tún padà láṣẹ lẹ́yìn ọ̀sẹ̀ 2 yẹn tún yín náà yóò tún padà wá gbà kọ́kọ́ ẹ̀ ní ẹ̀dọ̀ àwọn wọ́dà yìí o, tó fi ń fẹ́ padà wá sí àpátímẹ́ǹtì wọn yìí o. Gẹ́gẹ́ bí sàmúlẹ̀dẹ̀ àìfi ẹ ó ṣọ́nù kan pé fi ẹ̀yìn ọmọ ọdún 18, 18 years yẹn yìí o, àti ọ̀rẹ́ náà yẹn Ibrahim Garba, ẹ̀wọ̀n méjèèjì ẹ ṣẹ́ bí òní ẹ̀ ṣe yàn jọ pòdí àpòpọ̀ ìdí ẹ̀mí já àwọn èèyàn ní olè ẹ̀ oríṣiríṣi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yórí ọwọ́ wọn yìí ìwọ̀n àwọn àmìlẹ̀dẹ̀ ẹ̀ fi ẹ̀yìn àwọn wọ̀nyí tó gbé fi àkàmú àkàjá olè wọlé olè wọn àkàjì gbà àì fi ẹ̀yìn ẹ̀ tiẹ̀ wà tún ṣe yìí o.
Ẹ̀yin àmọ́ wọn dáadáa ní Ìbọ̀kàn ní Yọ́dé Pàtẹ́ ní junction ibẹ̀ yẹn ní Yola South yẹn àwọn àtò wọn fi ní ìlú Yola gangan níbi ọjà kan. Ẹ̀yin àmọ́ dáadáa àyìn fi sórí gábà kẹyọ́ sí ọ̀rẹ́ yìí ẹ̀yin àìwá gun mọ́rúwá Kàlífà ó wàá jókòó sẹ́yìn mọ́rúwá ṣe bí fi ọ̀nì yóò wá wọ̀ mọ́rúwá ẹ̀yin dìmọ̀ fi ṣe ń jọ ṣiṣẹ́ bí yìí o. Ẹ̀yin àwa mú un àwa ká gbé èrò sínú mọ́rúwá ó ṣáà ṣe bí fi rìn mọ́ lè mọ́ wá rí ẹni gan wa mú ọ̀nù kan la jókòó tì í sẹ́yìn ẹ̀ ó dẹ̀ ṣe kí ó wà kọ̀wọ́ sí àpò yẹn ó mú ó yọ àbàtẹ̀ 26,000 naira nígì yìí ọ̀nì yẹn wà mú un dá yọ owó ní àpò ẹ̀ ìyẹn kẹ ọmọ ọ̀gbọ́n yìí òun gan láì gan ó já fẹ́fẹ́ ọpọlọ igbó dédédé ẹ̀ wáífà ẹ̀sùn ṣí àlẹ̀ bí ṣìdó tàn náà lẹ̀ àìfi ẹbí ẹ̀sùn ìmú bó ṣe fi dàka gbóhùn lọ sí àgọ́ ọlọ́pàá ìyórí Wúrò Hausa ní police station ẹbẹ̀ wọn ti gbé fíbẹ̀ wọn ti fẹ́ bọ́ àlẹ̀ yìí àwọn wọn kẹ̀kẹ́ gbé fún bẹ́ẹ̀ mọ̀ wọn ọmọlọ́mọdé nínú kà ti ṣe bó ṣe gbé fún bẹ̀gẹ́lẹ́bẹ̀ ẹ̀ ó kà tàwọ́ sí wọn ẹ̀sùn ilé wọn mú ẹ fi àgbà wọn ó lè bọ́ ṣe bá àti ọ̀rẹ́ àwọn méjèèjì yẹn ṣe iṣẹ́ bí èèyàn yìí ó dáyé fi àtúpadà lọ sí ibi yìí hàn ti yìn wọ́n nà ní ọgbà ẹ̀wọ̀n ló bá ìfẹ́ ká ẹ̀kúrẹ́rẹ́ yìí nì ká lọ sínú ìwé ìròyìn jáde náà ní ìbẹ̀wò tí a rí ìhún.
Ọ̀dà torí àkókò àjẹmú ìròyìn eléyìí wá ó dàgbọ́dọ̀ yìí tó gbẹ̀yìn lọ́dọ̀ mi náà nù. Kò sẹ́ni kankan tí ó pàdánù iṣẹ́ rẹ̀ ní bí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ kan ní àwọn ibùdó ọkọ̀ ojú òfurufú. Ẹni tó jẹ́ mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Festus Keyamo, ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Ó ní iṣẹ́ rí ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀ jáde ó pé kò sẹ́ni kankan tí ó pàdánù iṣẹ́ rẹ̀ èyí ní ibi tí wọ́n ti ṣe iṣẹ́ òfurufú tí wọ́n ti ṣe àtúnṣe ní ibùdó ọkọ̀ òfurufú ní ìpínlẹ̀ Jos. Ó sọ̀rọ̀ òun jáde, ó ní òun fi dá àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ ní ẹ̀yìn agbègbè ọ̀hún ní ilé iṣẹ́ ọ̀hún, ó lóun fi dá wọn lójú pé kò sí kankan náà wọn tí ó pàdánù iṣẹ́ rẹ̀. Mínísítà ọ̀hún tó wá sọ̀rọ̀ jáde nígbà tó ń bá àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ ní ibùdókọ̀ ọ̀hún sọ̀rọ̀, ó ní àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ kò sẹ́ni kankan tí ó pàdánù iṣẹ́ rẹ̀. Ó ní ẹ jẹ́ ká wo ti Nigeria Civil Aviation Authority tó jẹ́ pé wọ́n ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ó náà ń sọ̀rọ̀ fún àwọn tó jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ pé kò sẹ́ni kankan tó jẹ́ pé yóò pàdánù iṣẹ́ rẹ̀. Ó ní ọ̀rọ̀ táwọn sì ti sọ́ọ̀lẹ̀ lọ́jọ́ pípẹ́, ó ló sì wá sí ìmúṣẹ. Ó ní ẹ wá wò ó, ó lóun tún sọ̀rọ̀ èyí o wípé àwọn tó ń jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ lákòókò tá a wà yìí, ó ní kò sí ọ̀kankan nínú wọn tí ó pàdánù iṣẹ́ tó ń ṣe ń bẹ̀. Ó nítorí wípé iṣẹ́ tí wọ́n ń ṣe ọ̀hún fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà nàti kí ibi ó tó lè jẹ́ ibùdó tí ó jẹ́ ojú ní gbèsè lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ̀rọ̀ jáde, ó níṣẹ́ tiẹ̀ rí àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe wọ́n fẹ́ kọjá pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ ni ó jojú ní gbèsè tí ó sì ṣe é wò fún àwọn ènìyàn tán bá wọ bẹ̀. Ó lóun ló fà á tó fi jẹ́ pé iṣẹ́ ọ̀hún ò ní sáláì má ṣe é. Ó ní ṣùgbọ́n ọ̀kankan lára àwọn tán jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ kò ní pàdánù iṣẹ́ rẹ̀. Lọ́rọ̀ tó ń jáde látẹnu Festus Keyamo tó jẹ́ mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Òkú bọ̀ níbẹ̀ yìí òdi sáyẹn ọlọ́pàá àwọn mọ̀fi àti mú àti ní ìjàmbá o jàmbá kọ àwọn mẹ́rin àwọn kú àwọn 11 àdẹ́mú àti yìí ilé ìwòsàn òní Kánò. Àìfẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kánò àmọ́ mo ti ṣẹlẹ̀ nímílẹ̀ fílẹ̀ òótọ́ àwọn mẹ́rin mọ̀ ó ti ṣe ọlọ́pàá yóò ti mú ló ti ní náà ti kú yóò lérò ìjàmbá ìyó ní agbáyọ̀ ṣẹlẹ̀ náà yìí ọkọ̀ àti ní ìlú Káfí ní ìjọba ìbílẹ̀ Kúrá ní ìpínlẹ̀ nẹ. Àìfọ̀fẹ́ ẹyẹ ọkọ̀ yìí o ẹyẹ òní mọ̀mọ́ pé fi ó là mú owó sọ tí é là yìí o ló dà wò ṣíán gan o. Àfi àwọn wọ̀nyí àmọ́ tí mú àwọn 11 kù ẹ̀yìn ẹ̀ gbà òtọ́jú níwọ̀ ṣùgbọ́n àwọn mẹ́rin àti mú àti gbèkújẹ ní ọwọ́ ẹ̀bọ̀à.
Ìròyìn eléyìí lọ́gbà yìí lọ́dọ̀ tèmi o, pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Borno tí wọ́n ti bẹ̀rẹ̀ láti máa pín oúnjẹ fún àwọn tó forí káásá ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹ̀ látàrí omi tó ya wọ agbègbè tó ba ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹ́ tó sì gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn. Àjọ NAFDAC náà ti sọ̀rọ̀, wọ́n ní owó tó tó bíi ₦5 billion ni àwọn ti tán láti fi pè làwọn ti pèsè oògùn fún àwọn tó forí káásá ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún. Ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Professor Babagana Zulum, òun ló ti fi ọ̀rọ̀ léde pé àwọn ti tán láti máa pín oúnjẹ fún àwọn tó forí káásá ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún ní Màídúgùrí níbi tí ìṣẹ̀lẹ̀ omi àgbàdáyà adé àgbàdáyà ṣọ́ọ̀bù ọ̀hún ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Oníṣẹ́ ilé oúnjẹ táwọn fẹ́ máa pèsè ọ̀hún yóò lè jẹ́ ìwúlò fún gbogbo wọn, ìyún ti Halwa Dam tó já tó sì ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ní agbègbè ọ̀hún. Ìròyìn pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n torí àkókò wa, tó bá fẹ́ kà á tó fẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́ ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní. Tó ìyá yín láti mọ ségilé ìròyìn tó ń gbóná fẹlifẹli.
Àtiwọ́ yẹn yé gbóná lálálálá.
Bẹ́ẹ̀ ni, títí òwúrọ̀ la tẹ́ tó pàdé mi àti akẹgbẹ́ mi Ọ̀dẹ́dọ̀gbà Ìsáyà ló kọ tèmi ń jẹ́ ó kọ ẹnìkejì mi ni.
Olúwaṣeun Elijah lẹ́dínkù òṣòkò tèmi títí dọ̀là ní uwe ayọ̀ àti àlàáfíà à ń bá pàdé yòó ó dàbọ̀.
Dàbọ̀.